Yín. Ẹ bá ń pín program yìí láìpẹ́ ní ẹnu last year yìí náà ẹ la gbọ́ tí òṣèré kan jáde tó ń fi ẹjọ́ ọmọ MC sun àwọn ọmọ Nàìjíríà wípé òun lọ party kan, pé òun wà lórí ẹ̀rọ ayélujára. Ah, sórí yìí ó dáa, mo ṣe rántí orí mi pé ó lóun wà lórí ẹ̀rọ ayélujára. Wọ́n kì í bẹ́ẹ̀ ṣe ń wọlé o. Ẹ jọ̀wọ́, mi ò fẹ́ kí sórí yìí kó kúrò lórí mi. Nǹkan ní ọmọ bàbá wa yìí ṣe, bóyá rọ ni, bóyá òótọ́ ni, àmọ́ ṣùgbọ́n ẹjẹ́ àwa ò fi kẹ́kọ̀ọ́. Ara àwọn ọmọ tí mo ń rìn wèrèwèrè káàkiri náà ni ọ̀nà ò gbádùn. Ó wà lórí ṣé Instagram ló lòun ti rí, ó ṣàlóun wà online ní òun bá rí message èèyàn kan lẹ́ni ẹ bá ní à òun fẹ́ ṣe party o. Ló ń bá worúkọ ẹ̀, ló ń rí pé ah, kíní kan Akínsànyà àbí nǹkan kan. Ló ń wá béèrè pé ta leléyìí? Wọ́n wá ní ọmọ MC ni. Ah, ọmọ MC, òkè o, òun ò dẹ̀ mọ́ rí. Ló bá invite òun sí party pé òun máa like láti jẹ́ kó ẹni tó mọ̀ rí, ó invite ẹ sí party, ìwọ náà sì ní ó yá, ẹ fẹ́ lọ jẹ, o tún kọ́ àwọn ọ̀rẹ́ ẹ̀ dání. Lọ́rọ̀ kan, lọ́jọ́ party, wọ́n dé party sàn kan náà tán ríra wọn. À náà ní ló bá bẹ̀rẹ̀ sí kí òun ló ń ṣe sóhun, ló bá kówó wá bale owó, ló bá gbé bale owó sí òun láyà pé òun fẹ́ kóun ná owó fóun lójú agbo tí party bá ti bẹ̀rẹ̀. Òun wá wò ó pé kí ni kóun fi adúrú bale owó ìṣe. Ó ní owó òun owó ni pé kó máa ná owó wà, owó wà lẹ̀. Wọ́n bá kó bale owó, bóyá bíi 500,000 àbí nǹkan kan láyé ìgbà ní gbogbo last year yẹn, ìbẹ̀rẹ̀ last year. Ló ń bá ń tọwọ́ bọ bale nígbà tí party bẹ̀rẹ̀, ló ń bá, excuse me, ló ń bá ná owó falàfàlà. Ọmọ rẹ̀ náà ló ń náwó fún o. Ẹni tó wá tó ní kó wá gbówó fóun ló ń ná owó yẹn fún o, kì í ṣe fún àwọn aráàta o, pé òun ná fún ọmọ MC Olúọmọ. Ló ń bá bẹ̀rẹ̀ sí náwó iná kí òun ní mẹ́sàn-án mẹ́wàá, ló náà ń dó, ló náà ń dó. N tó sọ là ń sọ fún yín, kò sójú wa o, ṣùgbọ́n tó fẹnu ara ẹ̀ sọ wípé n tó ṣẹlẹ̀ sóhun látara ọmọ MC rèé. Ah, làwa náà, èmi náà bá tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́, mò ń gbọ́ story. Ó ní gbòòdé sáà kan náà bá jó tán nípa tí bá ṣẹnu re, ló ń bá ní kóun tiẹ̀ bọ́ta, kóun tiẹ̀ wò ta wò náà. Ló ń bá bọ́ta. Nígbà tóun ó fi bọ́ta, tóun ní kóun wọlé padà, náà bá tilẹ̀kùn, gbogbo àwọn bá ń sà náà bá láwọn ò mọ̀ mọ́. Lóun tóun sẹ́ ẹ̀ náà dúró owó, ó mọ̀ pé wọ́n ń tan òun ni, ìtún pè lówó ara rẹ̀. Owó tán kó fún ọ, n ò gbọ́rú, n ò rè mí ò ẹ̀yin ó náwó tá ẹ máa jẹ́ kiri. Ṣé wọ́n ṣe bẹ́ẹ̀ lóòótọ́? Kẹ́ntì ń ṣe nǹkan celebrant kó gbé adúró kan ní kó wá gbé 1 million fún ọ pé kó òun fẹ́ kó ná fóun, inú tiẹ̀ náà dùn, ó rò kó fẹ́ fi ra yìí fún ọ ní lójú aráyé. Ó mọ̀ pé tẹ̀ ní ń bá bọ̀. Ó nílò ń bá gbìyànjú àti wọlé padà náà bá jẹ́ kó ń wọlé, gbogbo àwọn bouncer tó jẹ́ pé wọ́n ń kí òun ní mẹ́sàn-án mẹ́wàá tẹ́lẹ̀, ìṣẹ́jú wọn ni ọmọ MC ṣe gbówó fóun. Ó ní náà bá jẹ́ kó ń wọlé. Ẹ jẹ́ sáré kí ẹ̀yin tèmi ká tó pa ká tó mọ́ bá story ń lọ. Mo ti rí bàbá mi kan tí wọn ò gbọ́dọ̀ fojú parẹ́. Owó yín náà ni mo gbọ́dọ̀ fojú parẹ́. Taiwo Davis, mo kí yín. Ọ̀túnba Zina Skincare, yóò dà fún yín. Yusuf Nation Man, yóò dà fún yín. I'm looking good. Ah, ẹ̀yin náà ló good o. So King King update, bàbá update náà là ń sọ yìí. Yóò dà fún gbogbo wa. Princess àánú ni mo rí gbà, èmi náà rà àánú gbà o. Àní rí tìjú gbà lọ́wọ́ Ọlọ́run. Olúwafẹ́mi Matthew Aláwọdé, yóò dà fún yín. Olúwatóyìn Ọ̀jábùlù, ìyá mi dáadáa, ṣé bàdàn dáa. Oyinlákí ọmọ rere, yóò dà fún gbogbo yín o. Tatúni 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 Oyinlákì, send the love sí mi. Ọlọ́run ó nífẹ̀ẹ́ yín. Àyìndé dúró yáyé, sorry fans, how may do, how do I do live video like and put the on my phone screen? Ah, òyìnbó lẹsọ, ẹsọ Yorùbá, òyìnbó yín ò yé wa. Yẹmí Adéagbó, such is life. Olówó láyé mọ̀ yẹn. Ọlá Àjàlá, Ọlá Àjàlá, abẹ́ bá lè pè wọlé, pè wọlé. Ah, mi ò rántí send account number sí ẹ mọ́ bínú. Alájà Súnbọ̀, ìyá mi dáadáa, yóò dà fún wọn ò mójú yín, ṣùgbọ́n bí ọlọ́mọ yìí yóò dà fún yín. Alájì má jẹ́ kó dùn mí. Mo tún fi já ara sí ẹ ká sàn án. Ṣé ń gbádùn Nàìjíríà? Yọmí Adédèjì, ó tó jọ́ mẹ́ta o. Orí adénú adénú fi sí profile àbí owó tí èèyàn ṣiṣẹ́ fún abẹ́rẹ́ nǹkan. Alájì alájà Súnbọ̀, wọn bú sẹ́rìn. Yóò dá fún gbogbo wa. Ọláòdùs, happy new year to you and everyone here. Happy new year to you, ìyá wa dáadáa. Àpọ́nbẹ́po rẹ, wọ́n rẹwà délẹ̀ ni. Fádípẹ̀ Tọ́pẹ́ Ọlámilékan, good afternoon, watching from Chicago. Yẹmí Adéagbó, yóò dá fún yín. À ń retí owó wa lọ́wọ́ yín o. Ẹ̀jẹ̀ á lówó. Mr. Yẹmí, owó àwọn arúgbó wa, ẹ mọ́ gbàgbé àwọn arúgbó tá a fẹ́ mọ́ ṣe nǹkan fún. Ẹ tọrọ ní kọ́bọ̀ ni, ẹ kàn sí mi. Bó ṣe 5,000, bó ṣe 10,000, bó ṣe $1.
Á gbà lọ́wọ́ yín. Ẹ jẹ́ á tọ́jú àwọn arúgbó wa. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á tọ́jú àwọn arúgbó wa. Why did I get the information? Ṣẹ́yìn fẹ́ gba information lọ́wọ́ mi ni? Ẹ wá sanwó. Adéogun Ismaili, ẹ mọ́ wulẹ̀ bí mi, ẹ mọ́ bí mi. Ẹ wo ní àmọ̀ràn bí ní Ọ̀yọ́, ẹ ń bí mi ní information. Àwọn ọmọ Ìgbò, inú wọn ń dùn nísìnyí wípé ṣé information tọmọ rẹ̀, information tọmọ ẹ̀, artist tó ṣẹlẹ̀ sí ló sọ, actress tó sọ tó ṣẹlẹ̀ sí. Mo ti gbàgbé orúkọ lady yẹn. She's a young lady. Actress tó ṣẹlẹ̀ sí gangan ni ó sọ ọ̀rọ̀ yẹn. Ó ní lára kan, Esther Tade, mo kí yín o. Olú Ọláodùs, mo kí yín. Olóyè Ìgbẹ́kẹ̀lé, mo kí yín o. Alájà Súnbọ̀ UK, ẹ kò ní bàjẹ́ ní UK. Mo mọ̀ pé ẹ fẹ́ ẹ sáfẹ́ mọ̀ yín délédélé, ojú yín àárí. Ẹ kàn send owó sí wa ńgbà yẹn náà ní àti ẹ yóò sì dáa fún yín. Ṣùgbọ́n a sì ní ìdí owó ẹ̀yin èèyàn wa o. Àwọn arúgbó wa, Nàìjíríà lè bí ń pa àwọn èèyàn, báwọn àwọn ọ̀dọ́ sì ń struggle, ṣùgbọ́n ẹ jẹ́ àṣefárúgbó lọ́dún yìí. Intention tèmi nù, ẹ ràn lọ́wọ́, ẹ ràn mí lọ́wọ́, ẹ ràn mí lọ́wọ́. Mo ní ìdìrànlọ́wọ́ yín. Ó dá ẹ lọ́rọ̀ kan, ibi tá à ń bá story wa lọ. Tọ́nadé Victoria, mo kí ìyàwó dáadáa. Razak, ẹ̀rù bà mí, ẹ̀rù níbẹ̀ mọ́jà, ẹ̀rù bà yín, Ọlọ́run wà lẹ́yìn yín. Princess Ọlámídé Akérèlé Àjàyí, no, Ìyábọ̀ Òjó kọ́ o, òun kọ́ o, Ìyábọ̀ Òjó kọ́ ló ṣẹlẹ̀ sí o. Ok, ọ̀kẹ́ Aminat Aláyọ̀, good job. Ọlọ́run ní ṣiṣẹ́ takuntakun láàrin wa. Ẹ jẹ́ mọ sọ story mi lọ. Ẹ sáfẹ́ wọn túṣu désàlẹ̀ kókó. Ẹ̀yin ará Nàìjíríà, ẹ máa gbọ́ story lọ. Is Fúnmi Sugar, wọ́n ti pàpà sọ ẹni tó ṣẹlẹ̀ sí. Ah, èwo tún ni òwò ṣíkì tẹ́yìn tó lọ ń sọ sí? Ẹni tó sọ ni, ẹni tó sọ gan nu, òṣèré tó ṣẹlẹ̀ sí gangan nìyẹn. Yóò dáa fún yín. Ẹ kúkú ti bá ń sọ, wọn ò rántí orúkọ rẹ̀ náà, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe bá ń fi sí èmi náà sáré rántí pé ah, ẹni tó sọ nìyẹn. Fúnmi Sugar ló sọ. Ó nígbà tí òun sì máa wá ní kóun pẹ́ ìdà sínú party, kóun wọnú hall padà, ní lọ̀rọ̀ bá pèsè jẹ, lọ̀rọ̀ bá di hùn pé ó lè wọlé o, àmọ́ rí o. Ah, ló ń bá ní ó dáa bẹ́ẹ̀ tó mọ̀ rí, jẹ́ kóun change bàtà gorogogo onígorogo tó ń ní kinní lẹ́yìn tẹ́yìn obìnrin mọ́ wọ̀hún, pé kóun change ẹ̀, kóun wọ bàtà pẹlẹbẹ. Ẹ mọ̀ pé yìí obìnrin ẹ̀ mọ́ kó slippers rí party, pé kóun wọ bàtà pẹlẹbí pẹlẹbẹ. Princess Ọlámídé Akérèlé Àjàyí, ìyá mi dáadáa, yọ̀ọ̀dà fún yín. Alájì má jẹ́ kó dùn mí. Nàìjíríà wọn kò sí cash Nàìjíríà, kò sówó, kò sówó Nàìjíríà, wọn kàn fìyà jẹ àwọn èèyàn ni. Sóyá wáyẹ káwọn arúgbó yẹn náà mọ rálẹ̀ kan mọ ráre. Ajẹ́wọlé Adẹ́nìkẹ́, happy new year sẹ́yìn náà. Ẹ jẹ́ àtún ọjọ́ iwájú wa ṣe, ẹ jẹ́ àtún ọjọ́ iwájú wa ṣe. Ó kẹ́ ti rántí báyẹn, Princess Ọlámídé, Fúnmi Ṣùgà ló sọ. Ẹ jẹ́ àtún ọjọ́ iwájú wa ṣe o, ẹ jẹ́ àtún ọjọ́ iwájú wa ṣe, ká tọ́jú àwọn arúgbó wa. Ẹni tí ó bá tẹlẹ̀ tútù yóò dàmí tútù wájú, mọ́dàmí gbóná wájú o. Gbogbo bó bá ṣe ń ṣe fún girlfriend rẹ, tó ń ṣe fáwọn ọmọ rẹ tó bí, ṣe fún ìyá rẹ àti bàbá rẹ náà. Tó o bá sì ní ẹtọ́ tí wọ́n bá tó bá sì jẹ́ wípé bóyá kò sí arúgbó, ìwọ irú èmi nísìn, n ò lárúgbó ní bàbá, ṣùgbọ́n mo ní níyàá. Ẹ jẹ́ á ṣe fún ẹlòmíì. Ìwọ tó o bá ní bàbá mọ́, ọkùnrin ni kó o ṣe fún àwòrán lọ́wọ́. Agent làwa láti ṣètọ́jú arúgbó. Kò sílé arúgbó ẹyọ kan Nàìjíríà. À ń bọ̀ ń bẹ̀rùn, à ń bọ̀ ń bẹ̀rùn. Nígbà táwọn èèyàn bá ń kérò rẹ̀ ibi báyìí, àwọn arúgbó tí ò lè ṣe nǹkan kan ń kọ́ ìmí ò lọ́mọ, ẹja sọmọ wọn lórí ìkànnì. Lọ́rọ̀ kan, wọ́n ní Fúnmi Ṣùgà bá ní ibi táwọn ti bẹ̀rẹ̀ mọ́lẹ̀ pé kóun change bàtà òun, kóun bọ́ eléyìí tí ó mọ ga òun, tí mo gbẹnu ókè lẹ́yìn òun, kóun bọ́ ọ́lẹ̀, kóun wọ slippers. Wọ́n kú ti fẹ́ dójú tóun níbi kójúmọ́ ríbi. Ẹsẹ̀ lógún rẹ̀, kì í ṣe gbogbo ara nìkan. Ọkọ̀ọ̀kọ̀ bẹ́sẹ̀ rẹ̀ sọ̀rọ̀ náà, torí ẹsẹ̀ rẹ̀ ni ó gbé gbogbo body, ni ó gbé gbogbo ara. Ó ní ló ń bá ní pẹ̀yìndà pé kò mọ́ ọ lọ, kó ń pa àwọn ọ̀rẹ́ òun. Ló bá di ó lè lọ o. Àwọn tí ń fa òun lọ́tún fa òun, àwọn tó ń fa òun lọ́sì wọ́n ń fa òun, àwọn tó dúró wájú òun náà dúró, gbogbo àwọn bouncer yẹn náà bá dúró, tọ́lá àwọn bouncer yẹn náà pè pé kọ́ wá help àwọn, pé ó lè ní, ó lè ní, ó lè ní, ó ti fẹ́ kówó wa, ó lè ní owó yín wo ń bo mo ti mọ̀ yín rí sẹ́yìn lẹ́ni party ni. Wọ́n ní ẹ owó tó ná ń party. Àwọn tó máa ń change owó yẹn, àwọn tó máa ń kó new new note lọ́wọ́ níta níta party, tẹ́ bá fẹ́ change, tẹ́ bá fẹ́ náwó, tẹ́ fẹ́ change ẹ̀ sí new note, tẹ́ fẹ́ bóyá 5,000 ló wà lọ́wọ́ yín, tẹ́ bá fẹ́ ṣẹ́ 10,000, wọ́n lè ní ẹ fi gba 9,000, àwọn ò yọ 1,000 èrè lórí ẹ̀, wọ́n á yọ commission.
Ẹ ti rántí àwọn tí wọ́n kówó tuntun tuntun dání nípa tí òun àwọn tán fìyà jẹ yín ní Nàìjíríà nígbà tẹ̀ ń wá cash, tí cash pọ̀ lọ́wọ́ tiwọn, ṣùgbọ́n táráàlú ò rí cash náà, tí ò rí new note náà, àwọn ni mò ń sọ. Ó ní bá ń fà ń pé gbogbo owó tó ná, ọwọ́ àwọn làwọn ti ọwọ́ àwọn náà ti wá gbà fún ọ, bó o ti jẹ gbèsè, pé ọpẹ́lọpẹ́ bó tiẹ̀ sọ pé ọpẹ́lọpẹ́ òun, àwọn ọ̀rẹ́ òun àbí nǹkan kan làwọn jọ dá owó yẹn, làwọn sanwó yẹn, ló wá wá sórí ẹ̀rọ ayélujára. Bẹ́ẹ̀ ni àwọn báńsà yẹn ò gbà kó wọlé mọ́, ló wá padà wá sórí ẹ̀rọ ayélujára, ló wá tó gbogbo ẹ̀ wípé òun máa dúró de ọmọ MC o. Ayé tí àwọn ayé tí ọmọ MC jẹnu, ṣùgbọ́n ibo náà ríbi jẹ́ sí nígbà ò jẹ́ pé ẹni tó pèrè ẹ̀ lóṣèré náà, ibi tán àtẹnujẹ àtẹnujẹ ní bá wọn lọ, àtẹnujẹ ti pọ̀jù Nàìjíríà. Àwọn ọmọ tó ṣòṣò ọ̀pọ̀lọpọ̀ tí ń ṣe actress tẹná tó ń ṣe actress, irọ́ náà ń ṣe, wọn act nǹkan kan, wọn act nǹkan kan. Ìmí ò act rí, ìmí ò ṣeré ìtàgé rí. Lọ́rọ̀ kan, ọ̀rọ̀ bàbá ẹni tó ṣe nǹkan yìí là ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Wọ́n lẹ́mísí náà dayé níjẹkújẹ, ó tẹ̀lẹ̀ ṣùàṣùà, ó tẹ àwọn àgbà lẹ́sẹ̀ mọ́lẹ̀, ìka tí ń fún lóúnjẹ, wọ́n ló ṣe gàlégàlé, wọ́n ló ṣe gàlégàlé síka tí ń fún lóúnjẹ. Èrò sì pọ̀ ńlẹ̀ tó tó táwọn alágbára tí ń lo ìwọ yìí tán fẹ́ lò tán lè lò. Èrò pọ̀ ńlẹ̀. Bí Sego bá ṣe gàlégàlé tiẹ̀ náà lọ́la tí ò tí ì bẹ̀rẹ̀ yìí, tó bá ṣe gàlégàlé ní ìsìn, wọ́n sì ń jẹ, wọ́n sì ń jẹ. Ẹ lélẹ́yìí la fi wá ń sọ fún ìwà lágbára, gbogbo ibi tọ́lọ́run fi agbára tiẹ̀ náà pamọ́ sí, tó fún ọ lágbára sí, tó ń lo gàlégàlé, tó rò pé wọ́n nìkan náà ń kì mẹ́sàn-án mẹ́wàá, orí rẹ̀ sàn wú mọ́. Rántí pé ọjọ́ kan ó jọ kan ẹ yọ tán, n tí ń tán lọ́dún yọ tán, ó máa tán. Ohun tó ń tán ní ọdún sáà tí ẹ ti tán nìyẹn. Ẹ gbàgbé wípé wọ́n ṣọ̀tẹ̀, ẹ gbàgbé wípé wọ́n fà wálẹ̀, ẹ gbàgbé pé kíní wọ́n ó ti tán náà nìyẹn. Èèyàn mélòó lẹ rí lẹ́yìn ẹ̀ ń sìn? Gbogbo àwọn tí ń kì í tẹ́lẹ̀, ó yà mí lẹ́nu pé kí n Wàsíù Àyìndé lè mọ́ dárúkọ ẹ̀ nígbà tó rí ń patí, ó fojú wúré títa ni ọ́ bí ṣe mọ́ rínu o. Gbogbo alágbára ayé, ẹ mọ́ tẹ́lẹ̀ jẹ́ẹ́jẹ́, ọjọ́ kan ó máa tán. Ẹ mọ́ rántí pé èèyàn lẹ́yìn náà, mọ́ torí owó mọ́ ṣe gàlégàlé, mọ́ ṣe bí Ọlọ́run. Ó yẹ kí inú MC ó máa dùn, kí inú àwọn tiẹ̀ máa dùn lénìí ni wípé wọ́n promote òun lọ Àbújá. Ṣùgbọ́n ẹni tó promote lọ Àbújá, tẹ́ ẹ bá rí body language ẹ̀ gan, ẹ ti máa mọ̀ pé inú ẹ̀ ò dùn, torí kò sí nǹkan kan tí ó rí jẹ l'Àbújá. Ìdí kò sóyè kankan nídìí oyè àgbèrò, ẹ̀ ń bá wà nídìí owó ni, kò sóyè kankan bẹ̀. Kì í ṣe aṣọ green green and green tán wọ̀ ní lẹ́lòmí ò lè rán lé rẹ̀ ni nígbà tí ìsàsọ àmì, nígbà tí ìsàsọ àmì o lólùbáwí kankan, o tún wá olùbáwí fúnra rẹ̀. Bó o bá tiẹ̀ ní wá ibẹ̀ èèyàn lódìdí ọ̀túnba tá à ń sọ yìí, ọmọ ọ̀dọ́ rẹ̀ kan lolùbáwí rẹ̀. Ìyún ò ní mẹ́gbàdá, kì í ṣe pé èèyàn á mẹ́gbàdá ní mọ́ bá bàbá wí o, ṣùgbọ́n ọmọ ọ̀dọ́ ẹ̀ lolùbáwí rẹ̀. Ṣégò, ọ̀rọ̀ kan ọ̀, ìwọ náà tẹlẹ̀ jẹ́ẹ́jẹ́. Kì í ṣe àwọn onítíátà nìkan ló jẹ ló mu pẹ̀lú MC, torí Yorùbá bọ̀ wọ́n ní bẹ́yẹlé, wọ́n lẹ́yẹlé ìbónílé jẹ kó bónílé mu kó dọjọ́ kú rẹ̀ ó yẹrí o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ lábẹ́ MC, pàápàá jùlọ ẹ̀yin obìnrin tíátà, ẹ rèé ṣe fíìmù fẹ́ MC o. Mo mọ̀ pé yọ jáde, fíìmù ọ jáde. Bàbá wọlá ìyá, ẹ rèé ṣe fíìmù fẹ́ MC o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ lọ́dọ̀ MC, ẹ mọ́ fi MC lẹ̀ báyìí o. Ẹyẹ ilé ìbónílé jẹ kó bónílé mu kó dọjọ́ kinní kan kó wá yẹrí o. Ó yẹ kẹ́ ẹ jáde ní ìsìn, kẹ́ ẹ ṣe fíìmù, kẹ́ ẹ gbé placard pé irọ́, MC ló lẹ́kọ̀ọ́ MC. Ó yẹ kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ nígbà jẹ́ pé ẹ̀yin náà náwó fún mọ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀ ò ṣègò. Gbogbo àwọn àgbàlagbà, àwa láwọn àgbàlagbà ń bí, fowó ránṣẹ́ sí wa láti páàkì, fowó ránṣẹ́ sí akábọ̀ fún àwọn àgbà. Ṣégò, mọ́ ṣe bá kí ní ṣe ṣe o. A gbọ́ pé treasurer ni Ọlọ́run sì gbé kókó èèyàn kan ló ṣe deputy MC o.
Ọlọ́run ò gbé deputy bẹ́ẹ̀ o. Ìwọ náà làwọn alágbára tí ń lò yín, ìwọ náà nìkan mú wá o, ìwọ náà nìkan mú wá o. Mo sì gbọ́ pé bí Tinubu ò bá méèyàn báwọn, yóò ti máa sọ tipẹ́, yàtọ̀ sí pé ó wà lóyà, yóò ti máa sọ àwọn ìwà kan wà tí Tinubu ó máa wò, torí Tinubu náà gbìyànjú nínú ká máa ṣe fún yàn. Ó kàn jẹ́ pé owó ààbò náà fi ń ṣàbò wa lálejò ni, owó state náà fi ń ṣe individual lálejò, owó state náà fi ń ṣàánú náà ṣe ń pè wọ́n bàbá láàánú, gbogbo àwọn tí Tinubu ṣàánú fún lẹ́ni. Ṣùgbọ́n ó dáa bẹ́ẹ̀ náà lẹ́yìn tí ó kàwé, tí ó léèyàn, tí ó mọ nǹkan kan, tọ́lọ́run sì fi ọwọ́ èèyàn ńlá yẹn tó fi gbé ọ dókè, tí wọn náà wá rò pé ó ti débẹ̀ tán. Kì í pẹ́, wọ́n fìdí ẹ̀rẹ́ jókòó sórí àga ni. Tán bá ti yẹ àga yẹn, àwọn náà làgà, alágbára ló làgà. Ìwọ ló nídìí rẹ, ebi ìdí rẹ ló fi jókòó lé, àwọn náà pè ọ wá. Wọ́n bá yẹ ti gbága wọn lẹ̀, bó ó tiẹ̀ bó ló gbà, kì í sì ṣe àga tiẹ̀, torí wọn náà ò lè lọ sí àga tàbí kó lọ ra àga tó tún fáìn ju tiwọn lọ. Ṣùgbọ́n àṣẹ wà lára àga tán gbé lé ọ lọ. Tán bá ti fàyọ́ǹdì rẹ̀, kò sí irú kó lọ ra àga 50 billion, kó o gbé sójú ibi tán ti gbé tiwọn kúrò, èrò ti tẹ̀lé àga tán gbé fún wọn tán gbà lọ́wọ́ rẹ̀ lọ, àṣẹ ti tẹ̀lé lọ. Àbí kọ́ ya ṣe bí ẹrú títí títí, irú àwọn yẹn ọ ṣe bí kíní títí títí tó fi kúrò lọ́dọ̀ wọn ni. Ọ ṣẹ̀gọ̀ ìta lọ́ọ́ ti ṣe bí ẹni tó gbọ́n, ṣùgbọ́n lọ́dọ̀ àwọn ẹ̀gọ́. Ó dàbí ọ̀rọ̀ Davido àti Israeli, ó dàbí ọ̀rọ̀ Davido àti Israeli ni. Irú àwọn tálágbára máa ń fẹ́nu kò sáà mọ́ kì í mẹ́sàn-án mẹ́wàá. Ọjọ́ tí wọn náà bá gbìyànjú tó ṣe bí alágbára tán, pàṣẹ kékeré kan fún ọ, tó wá yẹwọ́ ẹ̀wò pé ìwọ náà ti tó tán. N tó ṣẹlẹ̀ láàrin Ambode àti Tinubu náà lẹ̀ ń wò, ló ṣẹlẹ̀ láàrin Ṣẹ́gò àti MC Olúọmọ, torí treasurer ní Ṣẹ́gò ní NURTW, owó kan ò sì lè jáde tó bá jẹ́ pé gbogbo bílíọ̀nù mílíọ̀nù tán lẹ́yìn sí ná tí fi ń ṣe tàfàtàfà ń tàwọn, tó bá jẹ́ pé nú àpò àkáǹtì NURTW ní ti ń jáde, a jẹ́ pé Ṣẹ́gò náà mọ̀ sí i, odidi treasurer yọ mọ̀ sí o. Ṣùgbọ́n nítorí wípé òun lágbára kan, gbogbo ohun tóun náà bá ṣe láṣìṣe nígbà tẹ́ MC ọ̀gá rẹ̀ tán jọ ń ṣèjọba, kò sí ẹni tí ó rántí rẹ̀ mọ́. MC gan ẹni tán fẹ́ sun tó fi po para MC, ẹ mọ́ ràbújá yín jẹ́jẹ́ tó ti yẹn bá wọn, ẹ mọ́ dá dírámà lẹ̀, ẹ rà mọ́ ràbújá yín jẹ́jẹ́. Promotion ni lọ́dọ̀, promotion ló yẹ kó jẹ́, kò yẹ kó fi wá kó dá wàhálà lẹ̀. Gbà tí ì ṣe pé wọ́n gbé Ségò lórí yín pé kí Ségò jọ̀gá kẹ́yìn wá jọmọ ẹ̀yìn, ebọ́ ọ̀gá pátápátá ní yín báyìí, kò tiẹ̀ yẹ kó dá wàhálà kankan lẹ̀. Ṣùgbọ́n Èkó lówó wà, ibi tí wàhálà wà nù, owó ní ibùjú ọ̀rẹ́ jẹ́. Òṣìṣẹ́ tí ó kówó Èkó rè bẹ́ẹ̀ yẹn kan l'Ábùjá, kò ṣẹlẹ̀ rí, kò sì lè ṣẹlẹ̀. Nígbà Bàrúwá wà ń bẹ̀ l'Ábùjá, èmélòó ni MC Olúọmọ náà kó lọ ọbẹ̀ pé owó Èkó rèé o? Ebi Bàrúwá gan tó jọ̀gá pátápátá, só náwó bí ẹ ó náwó tó MC Olúọmọ, só jẹ́ bùjẹ́bùdànù. Àwọn artist, àwọn actress mélòó ló tẹ̀lé bàbá wa Bàrúwá káàkiri? Olórin mélòó? Àwọn olórin náà sì rèé, àsìkò wọn rèé, ẹ̀ ti rí gbogbo wọn ti ń tẹ̀lé Ségò kiri, wọ́n mọ̀ kọrin báyìí ni Ségò ni wọ́n mọ̀ sọ tán kọ àsìkò rẹ̀ ni. Ṣùgbọ́n ìwọ náà tẹ̀lé jẹ́jẹ́ o, ẹ kò sì kọ́gbọ́n lára MC Olúọmọ ibi tí ò ṣe sí, gbogbo àṣìṣe rẹ̀ ní kó lọ study. Báyìí ṣe rí nu, gbogbo àṣìṣe rẹ̀, ibi tó ṣe àṣìṣe rí, ìwọ lọ study ẹ̀, kó wá túnbẹ̀ ṣe. Word and opposite ni. Gbogbo ibi tó ti ṣe àṣìṣe, ìwọ lọ wò kíá ìta ní ṣe é sí, ìwọ ṣe sínú ilé, kò ṣe fáwọn ará àdúgbò. Torí ńgbà tẹ́ bá lẹ̀ ní parks ní junction ibì kan tó jẹ́ wípé àwọn ará abẹ̀yìn, àwọn street tó wà lára ní junction yẹn gan, ẹ tún ní wọ́n lára, bóun náà ṣe máa ṣàdúrà fún yín? Ẹ rántí ará àdúgbò, ẹ lè dá wà o. Ẹ rántí àwọn ará àdúgbò, ẹ rántí àwọn èèyàn o. Wọ́n á máa rántí o pé ọjọ́ tán fi ọjọ́ gà, ọjọ́ yẹn lọ̀tá rẹ̀ tún pọ̀ sí o. Ségò, ọjọ́ tán fi ọ́ jọ̀gá, ọjọ́ yẹn lọ̀tá rẹ̀, gbogbo àwọn tí ó sì kúrò lẹ́yìn MC Olúọmọ tán mọ̀ tẹ̀lé ọ nísìn, ẹ mọ̀ sọ́ra rẹ̀ o, báyé sì rí inú o. So lọ́rọ̀ yẹn, mo lérò pé a ti fìyẹn kọ́gbọ́n àti do justice yẹn. Lọ́rọ̀ àwọn arúgbó, ẹ jẹ́ á tọ́jú arúgbó wa. Ìpinnu tèmi fún ọdún yìí rèé, ẹ jẹ́ á tọ́jú àwọn arúgbó yìí.
Kórí wọn ṣàdúrà fún wa, káwa náà ká tún ọjọ́ ogbó wa ṣe sílẹ̀. N tá a bá ṣe ló máa padà dúró dé fún wa. Ẹ jẹ́ á tọ́jú àwọn arúgbó. Arúgbó ṣe kókó. Ìlú tí ò bá fi tarúgbó ṣe, pàápàá jùlọ arúgbó obìnrin, arúgbó obìnrin nìkan kọ́, àti tọkùnrin, ìlú tí ò bá tọ́jú arúgbó ẹ̀, ṣé Nàìjíríà tí ò tiẹ̀ tọ́jú youth ní ó wà tọ́jú arúgbó? Ẹ wo ìyà tó ti jẹ àwọn arúgbó yẹn, wọn ò tọ́jú wọn nígbà tán wà youth. Káti ẹ̀ náà róúnjẹ jẹ, wọ́n rí nǹkan kan jẹ látọwọ́ gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà nígbà tán wà youth ni. A máa sọ pé ẹ wọ́n ti jẹ tó yẹ kán jẹ, wọ́n ti jẹ̀tọ́ wọn nígbà tán wà kékeré. Wọ́n jẹ nǹkan kan, wọ́n jìyà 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 lórí ọmọ, lórí gbogbo ẹ̀. Gbogbo Nàìjíríà láti márúgbó lájẹ. Ẹyẹ tó sì wà láyà ọmọ kékeré míì ó ju tarúgbó míì lọ. Àmọ́ tún máa rún arúgbó. Arúgbó bá ń tọ̀ ara, kò sí pampasì arúgbó. Bó wà gan-an, owó tí ó fi rà dà. Bárúgbó bá ń yàgbé ara, kò sí olùtọ́jú, kò sí ilé arúgbó tán ti ń tọ́jú arúgbó. Ṣùgbọ́n àwọn ọmọ yín Nàìjíríà, wọ́n ń fi Nàìjíríà lẹ̀, wọ́n wá ń tọ́jú arúgbó ní ìlú òyìnbó, wọ́n sì ń gbowó oṣù. Nígbà tí odidi gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ò wá rántí arúgbó, wọn ní ilé arúgbó ẹyọ kan àbó wà ní ẹbùn mi gbọ́, tó bá wà, ẹ fún mi ládírẹ́sì ibẹ̀. Nítorí ẹ jẹ́ amúṣẹ́ ìṣe lọ́kùnkúndùn o. Kò sí iye tẹ́ fi ránṣẹ́ sí wa tá à ní gbà lọ́wọ́ yín o, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà lókè òkun, ká mọ̀ tún di ẹrù wíwo lé orí àwọn ọmọ Nàìjíríà. Ṣùgbọ́n ìwọ tí ààyè ẹ bá yọ, tọ́lá àwọn kan wà tán sẹ́ndí owó sí wa láti Nàìjíríà náà tá a fi fún àwọn arúgbó ńgbà yẹn. A dẹ̀ fẹ́ ṣe débi wípé a kàn ní lọ kàn mọ́ fún wọn lówó, a fẹ́ mọ̀ ṣe nǹkan tó máa fún wọn lára kára tiwọn náà yá. A lè kó àwọn arúgbó kan pọ̀ ní street kan, gbogbo àwọn arúgbó tó wà ní street, ẹ bá wa kó wọn bọ́ta, ẹ ó yá, ẹ bá wa wá omi sínú bottle water, kán wá mọ́ play game. Bọ́n ṣe ṣe náà làwọn náà ṣe mọ́ play game. Àwọn kíní bottle water, omi tán mọ́ ń jù so, tán mọ́ ń jù, tí mọ́ ń yíhun, eléyìí tó bá ti dúró mẹ́, tó bá ti gbà ọ jẹ yìí bá, èyí tí ò bá sì gbà náà, ó tún jẹ nǹkan àtowó àti nǹkan tá ti rà á lẹ̀, á ti ròróró, á ti rà rẹsì, á ti ra ẹja gbígbẹ, á ti ra chicken, á ti rà síbì kan. A fẹ́ máa ṣe fáwọn arúgbó ẹ̀, ká tiẹ̀ ká involve, ká engage àwọn náà. Arúgbó sogeri o, ẹ jẹ́ ká mú lọ́kùndúndùn o, àbí ọ̀dún kúnkùn, èwo ń bẹ? Ṣé ká mú lọ́dún kúnkùn àbí ká mú ní ọ̀kúndúndùn àbí ọ̀kúndúndùn? Ẹ jẹ́ ká mú lọ́kùndúndùn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tọ́jú àwọn arúgbó wa. Ìwọ tó bá mọ̀ pé ò lóbìí, tó jẹ́ pé wàá jókòó báyìí, wàá ní à àwọn òbí rẹ̀ sì rèé, wọ́n ti jọ́ lọ́hùn nípè. Tọ́jú òbí ẹlòmíì náà. Àwọn òbí kan náà wà tí ò lọ́mọ. Bó ṣe wà ń lìkì ló wà ń gbàǹjà two gé four. Àwọn òbí kan wà, ìmí ò bímọ láyé, ìmí ìbímọ, ọmọ ti ṣàìsí, ìmí ìbí tó méje, wọ́n ti mú lájẹ́ ládùúgbò kó ń ló pa gbogbo ọmọ ìjẹ, tí ò sì rí bẹ́ẹ̀, tóun gan ò lè ṣàlàyé, tí ò lè sọ bí tí òun ti rí ogun yẹn. Nígbà tí irú ìyá yẹn bá wá wà lọ́kùndúndùn, ká mú lọ́kùndúndùn, ẹ bẹ́ẹ̀ náà ni ẹ ṣe. Bó bá sì jẹ́ ká mú lọ́kùndúndùn nù náà ni kó sá kásá ti mú kó mọ́ ti bọ́ máa lọ. Àwọn ìyá kan wà tán sọ fún mi, táwọn kan sọ fún mi wípé wọ́n ní ọmọ, wọn bímọ rí, wọ́n ṣàbíamọ rí, ọmọ ọlọ́mọ náà gbogbo ayé wọn tọ́, wọ́n wá ń dá jìyà nígbà tán ti dàgbà. Àwọn míì wà, wọ́n bímọ, wọ́n ti wọ́n ọmọ ti lọ, ó ti ṣàìsí. Ìwọ tó soríire tí wọn náà ò níyàá, ọ̀kún kúndùn, ọmọ gàbá yìí o. Àwọn kan ní lọ́kùn dúndùn, àwọn kan ní ọ̀kún dúndùn. Láti gé káyà ní gé àwọn jẹ báyìí lórí ọ̀rọ̀ ọ̀kún dúndùn báyìí. Ntí mo sáà ń gbìyànjú àti sọ fún yín, ntí mo ń gbìyànjú àti sọ fún yín ni pé ẹ jẹ́ ká fara ká mú nítara, ká fi tara kún. Mọ̀ jẹ́ kán sẹ̀ mọ́ ríran sí ọ pé rọ̀ rèé fárúgbó, rèé fárúgbó mẹ́ta, rèé fún ọ lásọ. Má jẹ́ kí wòlíì rẹ̀ sẹ̀ mọ́ ríran sí ọ. Nígbà ogun bá lé ọ, lé ọ, lé ọ, lé ọ, lé ọ, wọ́n wá ń ríran sí ọ pé rèé ó mọ́túnmọ́ rẹ̀ ni ó kì í ṣàánú arúgbó nù.
Àti wípé wọ́n fẹ́ kọjú alẹ́ rẹ̀ ó dáa, kí wọ́n náà lọ́jọ́ alẹ́ kó o dàgbà, kó o dògbó, gbogbo àkọọ́lẹ̀ ẹbí wọ́n fẹ́ bọ́ parẹ́. Wọ́n ṣe rí irú ìran yẹn sí ọ. Bó o dọ́dọ̀ babaláwo náà wọ́n lè rí, bó o dọ́dọ̀ àwọn àfáà tí ń rí náà wọ́n lè rí, wọ́n lè tẹ́yàn nìkan rí. Àwọn wòlíì ìwú wọn tán bá rí irú ìran yẹn sí, mọ́kàn rèé fún arúgbó o, kó o sì gbàgbé ẹ̀. Wọ́n rán ọ létí, wọ́n ń pàrọwà fún ọ ni o pé o kì í ṣètọ́jú arúgbó. Ẹ wọ́n ṣẹ̀ wá ríran sí ọ. Ìwọ tó tiẹ̀, àwọn arúgbó ń bẹ ní agbègbè rẹ o. Nígbà tán wá ríran sí ọ pé kó o rè fáwọn arúgbó ní aṣọ funfun, àbí kó o rè fún ọ ní kíní ìmí gan wá ní ó rè fún arúgbó mẹ́ta láṣọ funfun. Aṣọ nìkan ní ó fún ọ, kò ní fowó lé. Wọ́n tún wá ní òrè fárúgbó. Ó arúgbó sì pọ̀ ládùúgbò rẹ. Ó wá ń wárúgbó kiri, ó wá ń wárúgbó kiri, òun ẹ́jẹ̀ǹtì tí ó mọ̀ bọ́ wárúgbó. Arúgbó sì pọ̀ Nàìjíríà, àtàrúgbó tó ti darúgbó gangan, àtàrúgbó tó jẹ́ wípé ìyà ìṣẹ́ ló jẹ́ kójú rẹ̀ ò gbó tó fi darúgbó. Ó rẹ̀ lómi, ó rò pé ti 70 years, ó bá sọ éèjì rẹ̀ fún ọ, ẹ lè jọ jẹ́gbẹ́ ọ kójú ọ lọ níwọ̀nba. Ẹ jẹ́ ká ṣe dáadáa fáwọn arúgbó wa o. Àmọ́ bí táwa náà ó lọ o, àmọ́ bí ó ṣe rí o. Ọjọ́ iwájú sì ń dúró de gbogbo wa. Lẹ́ni tó bá fẹ́ dàgbà ni mò ń bá sọ̀rọ̀ o. Tó fẹ́ dàgbà, tó fẹ́ dògbó, kó o fi gbogbo ayé rẹ, kó o fi lé mẹ́jọ, kó o fi kó owó sí, tó ní ẹ owó tó fẹ́ ná gbà arúgbó rẹ rèé, tàbí tíṣẹ́ pension rẹ gan ti ṣúọ̀. Tó o bá bẹ̀rẹ̀ sí ní tọ́jú arúgbó ní ìsìn, ó lè darúgbó kọ́lọ́n wá wò ọ́, kókó fún ọ lórí ọ̀fẹ́ àti fi àlàáfíà ná owó tó o ti kó jọ yẹn. Àìmọye àwọn tó kó owó jọ tán láwọn fẹ́ ná nígbà táwọn bá darúgbó, tó jẹ́ pé àìsàn ò jẹ́ kán lè rí orí àìsàn náà ná lé. Ẹ jẹ́ á tọ́jú arúgbó. Òyìnbó gan-an wọ́n mú lọ́kùnkúndùn, ọ̀kúnkúndùn, mo ti gbà báwọn. Òyìnbó mú lọ́kùnkúndùn gan ni o. Iṣẹ́ arúgbó pọ̀. Àwọn náà ń pè ní caregiver. Iṣẹ́ arúgbó, àwọn gangan náà ń pè ní caregiver. Lóòótọ́ ọmọ náà wà o, ọmọ kékeré ọmọ sì tọ́jú ọmọ, ṣùgbọ́n tarúgbó ló pọ̀ jù. Òun lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ń ṣe láti Nàìjíríà tán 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 wá ń ṣe ń lo òyìnbó, tán tún ń gbowó lórí ẹ̀. Bẹ́ẹ̀ ni àìní ó ti sọ ẹlòmíì darúgbó. So ẹ jọ̀ọ́, ẹ kún mi lọ́wọ́ lórí ẹ o. Tí n bá ń béèrè owó lọ́wọ́ yín, ẹ dá mi lóhùn, ẹ mọ̀mọ́ wò mí ràn o. Wọ́tọ́lọ́hún bá fún mọ́ fi sáwọn o. Bàbá wa kan pè láti Spain, Madrid, fúnra wọn náà ní kí n send account number, account ẹ, wọ́n ní kí n send phone number mi. Àgbúrò wọn o. Ẹ bá bá wa rí wọn, ẹ bá wa sọ fún wọn o. Gbogbo ẹ̀yin tí owó arúgbó wa wà lọ́wọ́ yín, ẹ mọ́ ná fọ́dọ̀ o. Arúgbó lówó ọwọ́ yín o. Màá send account number mi o, Mr. Ọlájàlá, ẹ̀yin lẹ ní send yẹ o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ béèrè account number mi náà, mo ti ń fi phone number mi síta báyìí o, torí àwọn arúgbó yìí náà ni. Ẹ jọ̀ọ́, wọ́n tó o bá ti fẹ́ fún wa, béèrè phone number mi, wọ́n bọ̀ tẹ̀ bẹ́ẹ̀. Wọ́n tó o bá ti pè mí, tó tí ì ṣe pé owó arúgbó ló fẹ́ fún mi, tó o tún wá ń béèrè lọ́wọ́ mi, wọ́n jọ dànù ni o. Wọ́n ò rebete, màá máa sọ pé "Hello, hello, ṣé ẹ̀ ń gbọ́ mi? Àmì ò gbọ́ yín mọ́." Wọ́n kàn gé dànù. Ẹ ń bá ti fẹ́ fún mi lówó arúgbó ni kó pè mí. Ẹ má fi opportunity yẹn wọ́n mú nọ́mbà mi. Àwọn ẹgbẹ́ àbúrò mi kẹta tí ó dìjú mi lọ sẹ́yìn náà rí pé Ọlọ́run dá yín lọ́lá, Ọlọ́run dá yín lọ́lá o. Àwọn èèyàn ó di o. Economy Nàìjíríà ti sọ gbogbo èèyàn di old old o. Ẹlẹ́yìn tá a fi parí ètò lénìí, ẹ jẹ́ ayọ̀ píkṣọ̀ arákùnrin kú òǹbẹ. Ẹnu ti kún tó rògbò náà yóò ti rí ayé nǹkan pè láyé, wípé kì í ṣe owó nǹkan pè láyé, yóò ti rí báwọn. Ọlọ́mọ kókó mọ́kọ̀dé àìmọ̀ ṣiṣẹ́ à. Ṣùgbọ́n ìyẹn ò dín MC Olúọmọ kù, ìyẹn ò ní kò sówó lọ́wọ́ rẹ̀ o, ìyẹn ò sọ pé kò ní investment o. In fact, investment ẹ̀ lórí àwọn ọmọ ẹ̀, investment lórí gbogbo school tó rán àwọn ọmọ ayé MC Olúọmọ, ayé ẹ̀ dá o. Ṣùgbọ́n àdúrà làwa ń gbà wípé kò ní tọrọ jẹ, kò ní tọrọ mu. Bó náà bá sì ní investment ládùúró ọdún tó lò gẹ́gẹ́ bí olórí àwọn agbèrò, tí ò bá ní investment, ó kù díẹ̀ káàtó. Kò ní í dáa kẹsẹ̀ mọ́ tọrọ lọ́wọ́ àwọn tẹ́ ti fún o.
Gbogbo ilé tẹ́ ẹ bá kọ́jọ, ẹ kò lè ṣẹ̀ mọ́ wá mọ́ struggle kinní kan ní ìsinyìí o. Gbogbo ilé tó bá kọ́jọ, gbogbo business tó bá ní, ó kanra ṣiṣẹ́ gidi ní ìsinyìí o. Kò jù bá ń lọ.